Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn àmọ̀ pé àwa ìjọba ṣàkóso fẹ́ àbí èèyàn
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbí wà tí ìjọba
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
láàárín ọ̀rọ̀ òṣèlú wa tó wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ ní ẹ̀yìn síbẹ̀.
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kí gbogbo wa, ẹ̀yin ará ilé ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàsán ẹ láti orílẹ̀-èdè Nàìjíríà bí ẹ káàsán náà la máa kí àtàwọn tí ojú ọjọ́ wa tó jìjọ dọ́gba. Ṣùgbọ́n tójú ọjọ́ wa ò bá dọ́gba, gbogbo ìgbàkigbà tí ètò yìí bá bá yín, a kí yín pé ẹ kú àkókò, ẹ kú dédé àkókò náà. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi, mo sì kí yín pé ẹ báríkà Jímọ̀, Jímọ̀ olóyin ni.
Èmi náà máa sọ pé ẹ kú déédéé wò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV lẹ́ni ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin. Ẹ rí i pé wọ́n ti gbé gèlè, bó tilẹ̀ jẹ́ pé lóní ráńpẹ́ náà ni. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀.
A ní ká ṣe ní pápápá bí àwọn aráàlú wa, torí tó bá ṣe pápápá ní pápá, ọmọlérèká gbowó lọ́wọ́ àtúngbèrèké ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ wọ́n ní kò gbọ́dọ̀, ò gbọ́dọ̀ rìn dìn, ò gbọ́dọ̀ slow rárá. Ìyẹn ni ọ̀rọ̀ tí wọ́n sọ, kì í ṣe Èkó nìkan. Ṣe nǹkan tí ń pòwe kan gbà kan pé ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan.
Bẹ́ẹ̀ ni, Gbogbo wa ti ń ṣe bákan náà sí.
Ṣùgbọ́n láyé ìsìn, gbogbo wa ti ń ṣe bákan náà, sọ pé ọba ti dé Èkó, ò gbọ́dọ̀ yọ̀dẹ̀, ò gbọ́dọ̀ rìn dìn.
Ó bá dé ìlú òyìnbó, ò gbọ́dọ̀ yọ̀dẹ̀ ní ìsìn.
Ibikíbi tó bá wà sí, ò gbọ́dọ̀ yọ̀dẹ̀ ní kó yá jákúnra ní pápápá.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kákọ́ gba bíi ti ọ̀rọ̀ òṣèlú wọlé lónìí ní abala ilé ó tó jọ́ mẹ́ta wa kan, ṣùgbọ́n àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ akọ̀ní ká sọ ní ṣókí ṣókí.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn kan hàn dé, wọ́n gbé pa, wọ́n ní pé alága ẹgbẹ́ òṣèlú Labour Party pé ó mọ̀ kọ̀wé fiṣẹ́ sílẹ̀ o, pé òun ò ní ìfọkàntán nínú ẹni tí ó jẹ́ ààrẹ tó ń díje dupò ààrẹ. Ìròyìn ló hàn jáde tán gbé lálálá.
Lálálá, ṣùgbọ́n wọ́n ti tweet ẹ̀, wọ́n ní pé ẹ má dá wọn lóhùn, ẹ dànù ní bí omi ìṣanwọ́. Ẹ mọ̀ pé gbà mí gan tí ò bá ibi tí ò bá sómi, a máa fomi ìṣanwọ́, a máa fi ṣe, a máa fi fabọ́.
Ńgbà mí.
Ẹ nígbà mí, ṣùgbọ́n omi ìṣanwọ́ eléyìí tó dọ̀tí dáadáa ni tá a lè rí nǹkan kan fi ṣe, ẹ dànù pátápátá torí pé ẹ àtàwọn bẹ́ẹ̀ ni, ẹ má tiẹ̀ gbàgbọ́ rárá.
àtàwọn tó sọ̀rọ̀ àtọ̀rọ̀ tán sọ pé kán dànù. Ẹ lè la máa fi ká fi sọ díẹ̀ nípa àwọn ìròyìn ẹlẹ́jẹ̀. Lóòrèkóòrè la máa ń sọ pé kí ló dé tó jẹ́ pé àwọn kan kò jókòó sí ibì kan, wọn á kàn dẹ̀ rò ó àbí.
Nǹkan tó tèmi rí inú ẹ̀ ni pé oníkálukú ló fẹ́ ta, torí ní ìsìn online wọn ló ti ń mú owó wálé, ó ń jáwó gẹ́gẹ́ bí àṣà wọn. Wọ́n ti rò pé wọ́n ti feel pé táwọn bá gbé ìròyìn pé á ìròyìn eléyìí, àwọn èèyàn á máa sáré fẹ́ wá wò ó, bóyá àkórí yẹn wọ́n á mọ bó ṣe máa kọ́ tó jẹ́ pé ẹ wò pé ah, mo fẹ́ kà á.
Bó ṣe ń wà nù
Á múyàn lọ́kàn ẹ. Ìgbà tẹ́ bá máa fi kà mí gan délẹ̀, ẹ kàn rí i pé kò nítumọ̀. Ìfà ìgbà míì tí bá kà wọ́n news mi, á wù mí kí n rí ẹni tó kọ́, kí n lè sọ fún pé á wù mí kí n rí ẹni tó kọ́, kí n lè sọ fún pé ó dà yẹn pé kíní tẹ́ ẹ kọ yìí, ó yẹ kọ́lọ́pàá máa mú yín sí, ó yẹ ká ní àwọn kan tó máa máa mú àwọn èèyàn sí nǹkan yìí.
Ẹ ti fọwọ́ ẹ ti ti bàbá wa Lai Muhammed lẹ́yìn rẹ̀ pé àwọn.
No, àwọn ìròyìn yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan tó máa ń dá sílẹ̀ kì í sábà dáa. Bẹ́ẹ̀ ni.
A ti sọ lórí ètò yìí
A ti sọ lórí ètò rí, ṣùgbọ́n nǹkan tí wọ́n fẹ́ máa ṣe ni pé wọ́n fẹ́ kí èrò wà, torí pé bí wọ́n bá ṣe kà á sí náà lówó yẹn ṣe máa já sí ìyẹn. Kí gbogbo ẹ̀dẹ̀ kọ́ lówó.
Gbogbo ẹ̀kọ́ lówó.
Gbogbo ẹ̀kọ́ lówó. A gbọ́dọ̀ rò ó pé ah, kíní tí mo fẹ́ kọ yìí, ṣó bẹ́ tí mi tó bá ń kọ ìròyìn gan tó jẹ́ òótọ́, àwọn èèyàn máa máa wá síbẹ̀ fúnra ra wọn, torí wọ́n ti mọ̀ wípé òótọ́ ló fẹ́ sọ.
Ìyẹn gan ni, ìyẹn gan ni. Torí bá a ṣe wà ó lójú àwọn online tí a máa ń ka ìròyìn wọn tá a máa ń
Tá ti mọ̀ pé òótọ́ làwọn eléyìí.
Àmọ́ ó tẹ̀ ní àwọn ẹgbẹ́ kan tí mo wà, gúrùpù kan tí mo wà, tó bá fi lè tẹ, ó bá fi lè fi ìròyìn kan tí ò gbógbò Ṣọwọ́ sórí group yẹn.
Wọ́n á block ẹni.
Lákọ̀ọ́kọ́ àwọn àkọ́kọ́ wọn fún ẹ ní amber, wọ́n àti ẹ̀ ní fún ẹ amber náà wọ́n fún ẹ lákọ̀ọ́kọ́ ni o. Kì í ṣe pé wọ́n ní pé wọ́n á kàn tẹ́lẹ̀ wọ́n á kọ́ lẹ́tà pé kò ṣe cancel ẹ̀kọ́ kìíní, wọ́n á kàn highlight, wọ́n á dẹ̀ fún ní amber.
Má ṣe báyẹn.
Tó bá ṣe èsì gbé lẹ́ẹ̀kejì, red ní wọ́n máa yọ straight ni wọ́n á yọ, wọ́n á dẹ̀ block ẹ̀ kúrò lórí Ẹ jẹ́ ká dáa, Ìròyìn ọ̀pọ̀lọpọ̀ ló fọkàn táwọn oníròyìn.
Torí pé wọ́n mọ̀ pé àwọn nǹkan yẹn kò bójú mu, bẹ́ẹ̀ ni.
Nígbà táwọn oníròyìn tán fọkàn tán, ibi ìnàkan náà pọ́n ti lè gbọ́ nǹkan tó tọ́, tó yẹ pé nǹkan lẹ tó wá ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ láti sọ pé kì í ṣe gbogbo oníròyìn náà ló ń ṣèwádìí ìròyìn tó ń ṣe. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa mọ nǹkan tá a máa gbọ́, ká dẹ̀ mọ nǹkan tá a máa máa pín lórí Ẹ̀ tá a máa kọ́.
Ká dẹ̀ mọ nǹkan tá a máa máa kọ́.
Wọn náà fi ní pé ká kàn fi lè sọ fún wa lẹ́kùnrẹ́rẹ́ ní ṣókí. Barrister Julius Abure, òun sì ní alága ẹgbẹ́ òṣèlú Labour Party lápapọ̀. Ẹ fọkànbalẹ̀, kò sí ewu lóko, gèrègèrè àparò ló dẹ́kun.
Àbí?
Wọ́n wá sọ fún wa báyìí o, gbogbo aráàlá ti gbọ́, ṣùgbọ́n ojú tá a fẹ́ fi wò ó, ó yàtọ̀ sí bí ròyìn ṣe gbé e. Ojú táwọn aráalé, àwọn aráalé tá a fẹ́ fi wò ó, ó yàtọ̀ báwọn oníròyìn ṣe gbé e. À á tàn kalẹ̀ lọ sí ọ̀dọ̀ tí àwọn àjọ INEC sọ àti táràlú sọ. Wọ́n ní pé Ládi Adébútú pẹ̀lú àwọn mẹ́rin míì, ọmọ yọsẹ̀ wọn ní ẹgbẹ́ òṣèlú Ajáwé kúrò fún ọkọ kúrò ní ẹgbẹ́.
Wọ́n yọ̀sẹ̀ wọn. Ṣùgbọ́n bí a ṣe kàròyìn yẹn ni wípé Ládi Adébútú yẹn, ó ti wà ní suspension, ìyẹn jókòó sílé ẹ̀, àbí wọ́n ti jáwé jókòó sílé ẹ̀ fún láti October, ìyẹn ní October ọdún yìí ní October 25, pé kó sì jókòó sílé. Ṣùgbọ́n nísìnyí, ìròyìn tó wá tó wa létí ni wípé wọ́n tẹ̀ tí wá yọ wọ́n pátápátá. Kì í dẹ́ ń ṣe òun nìkan wọ́n yọ pẹ̀lú àwọn bíi mẹ́rin kan ni pé Ẹ ò lè ẹ lè.
mẹ́rin. Ẹ lè wá Ohun tí ò yé mi bẹ́ẹ̀ ni pé ká wò ó báyìí, ojú tààrà ilé wa fi wò ó, tẹ́ àná ní ká rò pé ká fi wò ó. Ìdìbò ìpolongo ìbò ti bẹ̀rẹ̀. Bàbá Adébútú yìí, Ládi Adébútú yìí, ó jẹ́ kan lára àwọn olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn. Ẹni tá a sọ pé ó jẹ́ ọ̀kan lára ni pé àwọn bíi méjì náà ti ń fa kàngbọ̀n, èmi ni, èmi ló kàn, tèmi ni, tiẹ̀ kọ́. Wọ́n lọ ilé ẹjọ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Ara ẹ̀sùn tó fi kan bàbá yìí ni pé interparty, pé ní allegation of anti-party, ó ń ṣe kò ṣe kókó ṣẹyẹ, ó ń dẹgbẹ́rú. Wọ́n tún ní indiscipline, kò kó rẹ̀ níjàánu nípa àwọn tó ń pé division and act of capable of bringing the party into disrepute. Pé ìgbésẹ̀ ó lè da ẹgbẹ́ rú, ó lè sọ orúkọ ẹgbẹ́, ó lè sọ ẹgbẹ́ lórúkọ tí ò tọ́. Ẹ wọ́n fẹ́ ká wò báyìí, ẹni ìtorí igi, ṣé wọ́n ló pòwe yẹn? Torí igi lẹ́yẹ ṣe wà lẹ́gbẹ̀ẹ́. Ẹgbẹ́ òṣèlú PDP ní àpapọ̀, ìjayà gómìnà kò tí ì faramọ́ pé kí alága Ayù kó sì tẹ̀síwájú. Ẹ tún wọn tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn, àwọn kan sì ti sọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé pẹ̀lú ojúwòye, ó dàbí pé faction méjì náà tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ni, wípé Àtíkù làwọn tẹ̀lé, àwọn kò sí tó kàn pẹ̀lú tí Fíṣèyí sọ. Ẹ pẹ̀lú gbogbo eléyìí, ìbò ti máa dìbò lóyún oṣù mélòó sígbà táwọn Oṣù mélòó sígbà táwọn?
Oṣù kejì ni. Oṣù 2 náà ni.
Kò póṣù 6.
Ṣé bí ok, àkókò oṣù 6 ó tọ́ ni.
Àbí oṣù 3, ká sọ pé oṣù 3.
Oṣù 3, bẹ́ẹ̀ ni, torí November ti ń lọ
Ẹ ká yọ November kúrò, ká wá ní December, January, February. Ìdìbò àti tààrẹ o, ẹgbẹ́ òṣèlú kò fara rọ. Iṣẹ́ ìfọkàntán ò lè rò pé yẹ kí àwa ìgbìmọ̀ ìdìbò, olùdìbò, òǹdìbò, àwa ìgbìmọ̀ òǹdìbò, irú ìgbésẹ̀ àbí ìfọkàntán ò la fẹ́ ní láàrin àwọn tó ń fẹ́ pera wọn ní tó ń fẹ́ ní àwọn jẹ́ adarí wa?
Nǹkan tó ń jẹ́ kó yé wa náà ni pé àárín àwọn ò gún.
Kò gún.
Nígbà táàrí wọn ò bá dẹ̀ ti gún, kí làwa fẹ́ lọ ṣe láàrin wọn?
Ó ti tán.
Kọ́ má lọ folúwẹ̀ ẹ̀gàn ṣe.
Ó ti tán. Tó ẹ̀yin ara ilé, ẹ̀yin ẹ̀dá ẹ̀kọ́ ní pé ṣókí báyìí náà lọ bí oge, wọ́n sì ní pé ọmọ mi gbẹ́ náà ó ti bá a sọ tẹ́lẹ̀ ni o. Ẹ jáde lágbára tá a bá padà dé, ká ṣàlàyé wọn sì tẹ̀síwájú lórí ìkànnì Kaftan TV.
Níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ orílẹ̀‐èdè Yorùbá. Èmi kọ́ mo sọ ọ́. Òǹkọ̀tàn pàtàkì ní ọ̀jọ̀gbọ́n bàbá wa Akíntóyè, Bánjí Akíntóyè. Wọ́n nínú oṣù kejìlá ọdún 2022, orílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè Yorùbá, ó máa bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ, wọ́n fi ọwọ́ sọ̀yà gan sọ ni, torí bàbá wa ni àwọn ni olùdarí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà.
Dùà.
Wọ́n wá sọ, wọ́n ṣàlàyé ìdí tí wọ́n fi sọ̀rọ̀ yìí ni wípé wọ́n ní àwọn tó jẹ́ agbésùmọ̀mí, àwọn ajínigbé lóríṣiríṣi, wọ́n ti pọ̀ jù, wọ́n dẹ̀ ti wọ ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé ìkan ló sọ láàárọ̀ yìí tí wọ́n lọ sí ọ̀nà Ìbàdàn nílẹ̀ lẹ́ẹ̀mbí tí wọ́n mú wọn, kó jẹ́ pé ká fẹ́ lọ láti ìlú ìyá mi, kí n fẹ́ lọ sí ìlú bàbá mi, kí ẹ̀rù máa bà mí láti lọ pé ah, wọ́n lè jí mi gbé.
Ọ̀nà Ìbàdàn.
Àwọn tó dẹ̀ ń jí mi gbé yìí, àwọn tí èdè wa ò yẹra wa ni.
Ìkan tiẹ̀ sọ tí mo sọ, ó ní ìkan ló ń bá wọn, ìkan sọ Yorùbá lára wọn dáadáa. Tí Yorùbá ẹ̀ kọ́, ẹ wò, pọ́nbélé ni.
Ṣe rí, ẹnìkan ti sọ fún mi pé tá a bá wo àwọn ọmọ kéékèèké kan nígbà kan tó yẹ pé Fúlàní ni wọ́n, tó máa ń tọrọ owó, wọ́n máa ń sáré. Tẹ́ bá wo bí ọdún yẹn sẹ́yìn, bí ọdún 10 sẹ́yìn, ọdún 12 sẹ́yìn, àwọn ọmọ yẹn ti dàgbà. Ẹ rí i pé ibi lọ́ọ́ dàgbà sí, ilẹ̀ Yorùbá lọ́ọ́ dàgbà sí. Ẹ wo ọmọ tó wà lọ́sùn yẹn, ẹ rí i pé ọmọ yẹn ti Ìṣọ̀lá, ẹ rí bó ṣe gbọ́ Yorùbá, kódà Yorùbá ẹ̀ gan.
Kí lè kúrú gẹ́gẹ́ Fúlàní Ìṣọ̀lá ló ń jẹ́.
Èdè. Ẹ̀hẹ́, èdè ló ń sọ. No, kì í ṣe ọmọ yẹn ò ń ṣe Fúlàní, ìlú òyìnbó ni ìyẹ́ ẹ̀.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Kí ni mo máa pè?
Òyìnbó Ìṣọ̀lá.
Kí ni mo máa pè?
Kì í ṣe Fúlàní o.
Ah, ó tán.
Yorùbá.
Ẹ̀dá ẹ̀ mọ́ bínú.
Ọmọ òyìnbó ni, ọmọ Britain ni ìyẹ́ ẹ̀. Ìyẹ́ ẹ̀ ló wá síbí. Ó dà ń pé ìyẹ́ ẹ̀ lọ́nà ń ya fọ́tò Ọ̀ṣun nígbà yẹn tọ́ṣun fi mú sílẹ̀.
Wọ́n bọ̀ Ọ̀ṣun. Òun náà bá fẹ́ Yorùbá, fẹ́ Yorùbá.
Ó gbé ọmọ yẹn wá síbí ni.
Ó gbé wá síbí.
Ọmọ yẹn láti kékeré tó ti gbé síbí, tẹ́ ẹ bá ń gbé ìdí ẹnu ọmọ yẹn, Òṣogbo kódà àwọn ọmọ Òṣogbo mi gan ò gbọ́.
Kíní kan, Káyọ̀dé.
Ṣé
Káyọ̀dé náà bákan náà ni Káyọ̀dé tí ó wọ mọ́tò, ó ń bọ̀ láti Unilag, ó wọ mọ́tò, bóyá mọ́tò Òṣòdì àbọ́jọ́ta lọ́wọ́, wọ́n á gbowó nu mọ́tò. Wọ́n bá ní owó ẹ̀dà, ó wá sọ pé ó bá fèdè òyìnbó sọ pé kinní kan onídàáfó bá ní ó bá pè ní ₦500. Ó ló máa fẹ́ máa gbé mi mọ́ra kẹ̀, èmi wá títa ni ₦50 kan ló ń gbé láti bẹ̀rẹ̀ sí, kò pé ní ₦50.
Bẹ́ẹ̀ ni, ó fi ìjìnlẹ̀ Yorùbá pé.
50 Lóge ah, ìyẹn wọ́n ní èbó sọ Yorùbá.
So kí là ń sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ yìí, ilẹ̀ Yorùbá ni wọ́n gbé wọn sí, lọ́ bí wọn sí. Ìmí tán gbé sílẹ̀, tán bí sílẹ̀ Yorùbá, wọ́n gbé e wá ní kékeré, èdè Yorùbá yẹn ti máa mọ́ lẹ́nu. Àwọn ọmọ yẹn ti dàgbà sí bí wọ́n ti gbọ́ èdè wa, wọ́n ti wọnú wa. Òun ni bàbá wa ṣe wá wò pé, hey, kí ni bó ṣe ń lọ yìí lóòótọ́? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá dẹ̀ wò ó, wọn ò fi bẹ́ẹ̀ wá sí ilẹ̀ wa nísàlẹ̀ ń bí.
Bàbá sọ pé wọ́n ti wà káàkiri.
Ó ti wà káàkiri.
Nígbà tí ọ̀rọ̀ tí mo ti ẹ̀ka kínní tí mo gbọ́, tí mo tó wà mọ nǹkan tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, mo á rí i pé ó dàbí pé ewu ó ti kúrò léwu ló ń gẹ́ báyìí. Oko ló ń gẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni ó Kò sí ló ń òkè oko ló ń gẹ́, ilé ló ń gẹ́ ló wà ń sìn.
Kò sí. Ilé ló ń gẹ́ là báyìí.
Torí tẹ́lẹ̀ tó wà lóko yẹn.
Ó jókòó sí ó jókòó sí yàrá ìgbàlejò ló ń gẹ́ báyìí ni, ìtorí nígbà tó ń dúnàádúrà ní ọ̀sẹ̀ tó kọjá náà kó ọmọ pólì, nígbà tí àwọn bàbá wọn àti máa sọ̀rọ̀ sọ̀rọ̀ rẹ̀, Abẹ́òkúta náà, láti Abẹ́òkúta síbàdàn, wọ́n dẹ̀ kó wọn.
kí ló dé?
Àwọn eléyìí náà láti òpópónà márosẹ̀ kó lọ Ìbàdàn náà ti kó àwọn eléyìí náà, ti àwọn bíi mẹ́fà, wọn náà mẹ́sàn-án làwọn tán kó àwọn. Nígbà tó ń gbé àwọn rìn wọnú gbó lọ báyìí, àwọn mẹ́ta wà wájú, àwọn mẹ́fà wà lẹ́yìn, bẹ́ẹ̀ náà yìnbọn lákọ lákọ lákọ. Wọ́n wá ní aṣọ ológun náà wọ̀, aṣọ sójà, múra bíi sójà. Wọ́n ní ìkan lára wọn bíi méjì ó wọ aṣọ tìtọ́lọ́pàá.
Olúwa.
Bàbá wa táwọn ní pé orílẹ̀-èdè Nàìjíríà Yorùbá ó bẹ̀rẹ̀ ní oṣù kejìlá, a sì fẹ́ dìbò ààrẹ. Ṣe é pé ó ti ń di secessionist, ti ń di mẹ́ta báyìí méjì, Àwọn òkè ọya nìkan náà sọ pé wọ́n fẹ́ sì sí ìdí, wọ́n sọ ipe tó bá fẹ́ máa lọ kó máa lọ, kó fi àwọn lọ́rùn sílẹ̀. Ẹ̀yà Ìgbò wọn náà fẹ́ lọ. Bàbá ń sìn ìlànà Oòduà, ọmọ Oòduà, àwọn náà ní báyìí Ṣé rí orí ètò ìkíṣe tòṣèlú la fẹ́ sọ̀rọ̀ yìí lórí mi ìbá tó ní kí n tún mú mi wọn àwọn Afẹ́nifẹ́re gbogbo náà wọ́n ṣàǹdà gbogbo ẹ̀ pọ̀.
àwọn ń lọ.
Ẹ jẹ́ kí a sọ bẹ́ẹ̀ náà kí ẹ̀yin ará ilé, ẹ̀yin olóye, kẹ́ máa wò pé nǹkan tí bàbá yìí sọ, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ọjọ́ orí great great grandfather níbo làá fẹ́ dúró sí láti máa sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn tí ì bá ṣe pé Ọlọ́run tó fún wa lóore ọ̀fẹ́ làwọn ipá ìjókòó ti bàbá láti bá wa láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu Ẹ̀sìn yẹn léjì ní ipò, lọ́jọ́ orí, ọ̀jọ̀gbọ́n tún ni wọ́n.
wò. Ní tìrírí ńkọ́?
Ní tìrírí, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Mẹ́tẹ̀ẹ̀ta náà papọ̀. Àwọn tó wọ́n sọ pé ní oṣù kejìlá, Oòduà yóò Yorùbá ó máa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, máa ní Yorùbá Nation. Àmọ́ nǹkan tí wọ́n rí. Ṣe rí pọ́n tán ká wọn mọ̀ padà sókè òkun, Amẹ́ríkà nìkan máa padà bọ̀, London nìkan, Britain nìkan máa padà bọ̀, Italy, gbogbo ọlọ́jà nìkan mọ̀ kúrò ní Ṣé ẹ̀rí pọ́n tí ń rìn sọ ọjọ́ gàté kò jọ gàté.
Kódà Ghana ńlẹ̀ńlẹ̀ ń bí nìkan máa padà bọ̀.
Ìyẹn ló máa mú wa lọ sí ti ọ̀rọ̀ ètò iléeṣẹ́ elétò ìdìbò. Àwọn náà kún gbọ̀ngbọ̀n tó ń ṣẹlẹ̀ báyìí wípé wọ́n ya 50 bílíọ̀nù náírà sọ́tọ̀ láti fi ra irinṣẹ́ panápaná. Dákun, kí la fẹ́ fi irinṣẹ́ panápaná ṣe náà bọ̀? Ẹ jẹ́ ká ṣàlàyé ni.
Wọ́n sọ ti irinṣẹ́ panápaná.
Wọ́n sọ mọ́rọ̀ ni.
Wọ́n sọ mọ́rọ̀ iye tí wọ́n fẹ́ torí pé Bóyá Bóyá
Ṣùgbọ́n ìyẹn náà fi ìròyìn tó hàn dé la pè é. Ìròyìn tó hàn dé ó la pè é.
Bóyá wọ́n ti rò ó lọ́kàn wọn wípé tí ìdìbò bá ń lọ, àwọn ọmọ mi eriwoyà wọ́n lè dé lójijì kí wọ́n juná síbẹ̀.
Kí wọ́n sọ náà sí.
Ẹ dẹ̀ ní olóyìnbó ní prevention is better cure.
Wọ́n ní plan to fail is already planned, failure to
Bóyá yẹn to plan is already planned to fail.
Fail.
Bóyá yẹn ni wọ́n ṣe ń rò ó síbẹ̀, ṣùgbọ́n 50 kì í ṣe mílíọ̀nù o, bílíọ̀nù ni o.
50.
Lẹ́yìn yẹn, Adéjọkẹ́, wọ́n tún kọ ọ́ sísàlẹ̀ bẹ́ẹ̀ pé bílíọ̀nù ni o.
mílíọ̀nù mọ̀ ní Ọlọ́mọ
Wọ́n tún kọ síbẹ̀ pé 2.6 billion àwọn máa lò ó fún, wọ́n fẹ́ kọ̀wé ní operation debt cost covering.
Ẹ jẹ́ wa mọ̀ báyìí, ẹ jẹ́ wa mọ̀ báyìí. Miscellaneous gbogbo ẹ̀ náà máa bọ́ sí tó bá yá. Ẹ jẹ́ wa mọ̀ báyìí. Ṣé àwọn tán ní pé ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àtàrí àjànàkú ni, Kì í ṣẹ̀rù ọmọdé.
Kì í ṣẹ̀rù ọmọdé. Bẹ́ẹ̀ ni.
Ṣe lọ́nà pàbáyìí?
Irọ́ kọ́ o, irọ́ kọ́ o. Àti pé nǹkan tèmi tún rí nínú ọ̀rọ̀ yìí ni wípé àwọn màmá wa máa ń sọ kínní pé tí wọ́n bá mú oko ọkọ́ fún wèrè, àrò sọ́dọ̀ rẹ̀. Mo ti rí i pé ní ìlú Nàìjíríà tí a wà yìí, ìyẹn náà ló tún máa mú wa padà lọ sọ́dọ̀ àwọn bàbá wa tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bàbá wa Bánjí Akíntóyè, tó sọ wípé ó máa dáa kí ìlú Yorùbá wà, nítorí pé ní ìlú tá a wà yá ti rí i pé mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, ó ti di bárakú fún wa tó jẹ́ pé tá a bá ti rí i pé kinní yìí ó ṣẹlẹ̀ báyìí, a ti máa máa rò nínú wa pé kí ni gain tèmi, kí ni mo fẹ́ rí níbẹ̀. A ti máa ro nǹkan táwa fẹ́ rí níbẹ̀ kó tó di pé a máa gbé e síta. Why? Kí ló dé nínú inú èyí tá à ń sọ yìí pé oúnjẹ ò kárí?
Wọn náà mo ṣe pé ní miscellaneous.
Ah, inú èyí tá à ń sọ yìí pé
bá ní ká pè ní 50 million, miscellaneous ó wọlé, ẹ jẹ́ pè ní 150.
Omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù, kò ń ṣe ṣọ́ọ̀bù nìkan, ó ti ya sí títì, wọn ò rí yẹn. Ẹ bọ́jẹ̀tà dúró owó yìí fún.
Èló ni àwọn Èló làwọn olùkọ́ wa ń béèrè fún?
Kí ló dé? Tó fi wà lé fún wọn bí ọdún kan.
Almost a year.
Bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀gbọ́n pé wọ́n ṣàfi ìdajì owó ìdajì oṣù Wọ́n fi jù wọ́n lórí.
Ẹ wọ́n fi ránṣẹ́. Pé ẹ gbà.
Ṣe bọ́ǹdì 15 lẹ padà sẹ́nu iṣẹ́ àwọn ní oṣù kẹwàá, ìyẹn náà sọ fún wọn títa iye wọn, wọ́n ṣàfún wọn lówó pé kẹ́sà máa rí nǹkan kan fi so bàtà Kọ́ fi so bàtà wọ mọ́tò kéne.
Kọ́ tẹ̀ fi wọ mọ́tò. Tó bá já, Ọlọ́run.
kọ́ fi so bàtà. Ìyẹn àwọn ọ̀jọ̀gbọ́n wa, àwọn dókítà wa, àwọn tó ń kọ́ wa àtàwọn tó ń kọ́ ọmọ wa. Ó dáa náà, ẹ ṣe eré kó dáa náà pé ẹni táyé bá kàn
kó ṣàyè eré, bẹ́ẹ̀ ni.
Nígbà táwọn àyà tán ìyàwó rọ̀bùrọ̀bù sọ́tọ̀ mọ́ gẹ́gẹ́ bí ara nǹkan tí wọ́n tún sọ, wọ́n ní pé ní ọdún 2022, iye tí wọ́n fi sílẹ̀, iye tán béèrè fún, ó yàtọ̀ sí iye tí Wọ́n béèrè
Iye ní 2022 yẹn náà, over 40 million.
Wọ́n béèrè fún 305 billion, ṣùgbọ́n gbà tó wá di ọdún tó wá tún gbé yẹ̀wò, wọ́n wá fi 50 billion kún. Ẹ ṣe àpé dọ́là náà ti lọ òkè.
Ó ti lọ òkè.
Dọ́là ti lọ òkè. Nígbà tí wọ́n dàdé ń gbọ́ pẹ̀lú wọ́n nípa tó máa fi tẹ gbogbo òwe tó máa fi dìbò, ara ẹ̀ náà ni owó ìwà.
Àti tó máa fi tẹ̀ ẹ́, àti tó máa fi tẹ̀, àti ink tó máa lò, gbogbo ẹ̀ náà ni.
Owó ìwà ṣe àpẹẹrẹ tó bá dẹ̀ gbé contract fún, bóyá wọ́n ta kínní yìí ní ₦200, àyà pé ní 1,000.
200. Bẹ́ẹ̀ ni.
Ìtorí á dẹ̀ fún tó náà mọ̀ pé clerk one agbànú ẹ̀, level eight officer agbànú ẹ̀, wọ́n á tó débẹ̀ ni.
Ṣe rí Adéjọkẹ́, Nílùú yìí, ẹnìkan sọ, ó fún mi ní analysis kan, mo dẹ̀ jókòó, mo rò pé òótọ́ ni. Ó ní àwa gangan ara wa, a gbọ́dọ̀ kọ́kọ́ jókòó ká wò pé bóyá a fẹ́ gba Jésù ni o, bóyá a fẹ́ born again ni o, bóyá ká túra wa palẹ̀. Ó wá ṣàlàyé fún mi, Adéjọkẹ́, ó ní ẹ jẹ́ ká wo ilé ìwé, àwọn company kan wá, a fẹ́ ṣe nǹkan fún ọmọ yín o, bóyá ká fi ṣe bíi a fẹ́ ṣe oògùn àrùn, a fẹ́ deworm àwọn ọmọ yín o. 200 ló gbé fún wọn láti company. Àwọn company dé pé à 500 ni o, kí àwọn náà lè jẹ tiwọn tó fi wọ mọ́tò wá. Nígbà tó dé school, wọ́n fi 300 kún. Principal dé kíláàsì, ó sọ fáwọn teacher ẹ̀ pé 700 ni o. Àbí òun náà Tún mú 200 dání.
Òun náà ti mú 200 dání.
Teacher náà dé kíláàsì, ó sọ fáwọn ọmọ ẹ̀ pé eight 800 ni o.
Ó ti ₦100 lọ́wọ́.
Màmá náà, ọmọ náà délé, ó sọ fún ìyá, ìyá náà tún délé, ó sọ fún bàbá pé 115 ni o.
Ọ̀tọ̀. Ṣé ti rí i pé ìwà ìjẹbánu kì í ṣe ọ̀rọ̀ pé mo darapọ̀ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà? Kò sí, kì í ṣe Kì í torí mi ṣe Yorùbá, mi jẹ́ Haúsá.
Ọlọ́run máa gbọ́. Kì í ṣe pé torí mi ṣe Yorùbá. Kì í ṣe pé torí mi ṣòṣèlú.
Ó ti di àlàbọ̀rùn ṣẹ́rí ẹ̀yìn aṣọ ìbora, ó ti di àlàbọ̀rùn. Kí wọ́n ṣàṣọ ìbora nìkan tán, wọ́n á wọ kí náà wọ̀ náà, Benjamin, wọ́n á kọ́ wọ aṣọ Wọ́n á tún wá gbé àlàbọ̀rùn sí i, wọ́n á yẹ̀ tó wá bọ́ sí kíni, wọ́n wá bọ́ sábẹ́ aṣọ lórí bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ṣe lo blanket.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wà jẹ́ ẹni tó máa wá ka kúrò lára, á gbìyànjú akọ́kaṣọ bẹ́ẹ̀dì, á yọ àlàbọ̀rùn kó tó kàn kó tó wá kan ara àgùn àlàgùn.
Ọlọ́run. Òun gan làágùn, òun gan làágùn.
Ó dẹ̀ náà ẹ bàbá ti sọ, ẹ jẹ́ ká rò pé bóyá bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ṣùgbọ́n èèyàn olóṣèlú, èmi òṣèlú olóṣèlú sọ pé èèyàn olóṣèlú, torí tí bàbá sọ mọ̀ pé àwọn kan á ti máa ní kàtìkàtì ló ń sọ, bàbá ti dàgbà, kò lọ́pọlọ mọ́, kò ṣe kinní kan mọ́, kò ṣeé ṣe. Ẹ tá bá tẹ̀ wá dá orílẹ̀-èdè Yorùbá lẹ̀, ìlànà wo la fẹ́ gbà? Ìlànà ọmọ Yorùbá lẹ́pẹ́ lẹ́pẹ́ o.
Ìgbà tá bàbá ti sọ yẹn, ìgbà táwọn oní INEC náà wá gbé wọ́n kí lẹ́yìn nìyẹn.
Nígbà táwọn sí Kí lẹ́yìn, wọ́n ti kí bàbá lẹ́yìn pé Owó yìí o, ẹ̀dùn 500 and kìíní.
Wọ́n ti kí lẹ́yìn nìyẹn. Ah, ah. Kí ló dé?
Kí ló dé fún Kì í ṣe mílíọ̀nù.
Bílíọ̀nù ni o, kì í ṣe mílíọ̀nù.
Gbogbo wa Nàìjíríà pátápátá á ní 500, 200 plus ní wàbí kọ́ máa fún gbogbo wa ní 1 billion.
Ayọ̀ àjẹun.
Kọ́ fún èèyàn kọ̀ọ̀kan ní 1 billion.
Kí ló dé?
Àtúní change nínú owó yìí.
Ọlọ́run.
Ó dá náà jẹ́ ìrìn àgbàrá tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ mọ̀ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé àti ìyàn ń bẹ fúnra wa lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní Yorùbá Nation yóò bẹ̀rẹ̀ nínú oṣù kejìlá, tó bá máa di 2023, Yorùbá ti dá wà àti kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni àjọ elétò ìdìbò tó ń ṣètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n láwọn ní di over 500 billion láti ra kíní iṣẹ́ panápaná. Ìyẹn ni ìròyìn tó hàn dé, ṣùgbọ́n tẹ́ bá ka ìròyìn náà délẹ̀ dáadáa, ẹ rí i pé wọ́n yànnà náà lọ́lọ́kun òjọ̀kan ti fún tẹ̀dọ̀ bọ́n ṣe fẹ́ náwó ẹ̀, wọ́n yànnà náà. Tẹ́ bá náà rí sọ bẹ́ẹ̀ náà ni èmi àtọ́láyínká sọ kinní kan pé àwa mélòó la wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìyẹn ara ilé ọmọ bá wa pín. Tá bá ní pé 500 billion péré, ó jù bẹ́ẹ̀ lọ, 550 náà pé o, àbí?
Bẹ́ẹ̀ni.
Náà pé owó náà kán wá pín fún gbogbo wa pátápátá wọ́n 1 billion, kókó ní kálukú lọ ṣagbátẹrù tó bá fẹ́ ṣe. Àmọ́ pé tòótọ́ tòótọ́, àwọn kan máa lọ dáwó yẹn sínú òkun. Àwọn kan sọ̀rọ̀ tẹ́ pé ah, Wọ́n á sọ di rẹpẹtẹ ni.
Wọ́n á sọ ọ́ di púpọ̀.
Ẹ̀rí pé wọ́n máa di iléeṣẹ́ ńláńlá, wọ́n iléeṣẹ́ tó ti kú yẹn máa dìde ni. Ẹlòmíì gan ra NEPA, Ẹ rí i pé náà wá bẹ̀rẹ̀ sí lọ yá wá wà dáadáa.
Bẹ́ẹ̀ni.
A ti sọ yẹn ṣáájú lórí ètò Ká Sálàyé. Ní báyìí tá a fẹ́ pẹ̀kẹ́lù ní ọ̀rọ̀ nípa owó Nàìjíríà tí wọ́n tún bu tó ń jẹ́ kó tún rẹwà sí. Wọ́n pè ní redesigning naira notes. Ẹ má gbàgbé, kì í ṣe gbogbo owó náà tún ṣe o.
Náà tún tẹ̀.
Náà tún tẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ o. Àwọn tó tún tẹ̀, ₦100, 500, 1,000, ṣé 2,000 one?
Wọ́n náà wọ́n ṣẹ̀ máa ṣe yẹn.
Àwọn tó ti fún alọ́kàn balẹ̀, wọ́n ní kò sí tó ń jẹ́ 2,000 and 5,000.
Ah.
Ẹ̀yin tẹ́ ń gbé ròyìn aláhesọ, tẹ́ bá wo owó wa tá a ná, àwọn méjì ló ń tọwọ́ bọ̀ ń bẹ̀. Yàtọ̀ sí Central Bank governor, ẹnì kejì tó tún tọwọ́ bọ̀wé, òun ló ti fi dá wa lójú pé ká kọ́kàn kúrò ń bẹ̀ Pé kò sí tó jọ 2,000 and 5,000.
Pé kò sí nǹkan tó jọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ₦100, ₦200, 500 naira, 1,000.
Tí wọ́n ṣe jáde.
Nígbà tí kinní kan mú ní àpé bóyá fẹ́ yọ èdè Lárúbáwá tán fi síbẹ̀ àti òṣèpá àwọn ìfọnrere tí ń lọ lọ́tún lọ́sì. Àlẹ́gbà tá a gbọ́ báyìí o, tí ẹ̀yìn bàbá wa Sanusi tán jẹ́ ṣé governor Central Bank tẹ́lẹ̀, wọ́n tó wá jẹ́ Emir tí wọ́n yọ nípò ní Kánò.
Àwọn bẹ́ẹ̀, Governor. Ní Kánò.
Àwọn ni wọ́n yọ
Owó yìí, wọ́n ní wọn ò yọ èdè Lárúbáwá tí wọ́n fi sí, ṣùgbọ́n Èdè Lárúbáwá tí wọ́n fi sí, ó wá fẹ́ máa dá gbọ́mi sí omi ò tó, wọ́n fẹ́ máa dá sílẹ̀.
èdè Lárúbáwá tó kọ síbẹ̀ kúrò. Ó sì máa wà ń bẹ̀.
Ìdí ni wípé àwọn kan ń wò wípé wọ́n ṣe máa kọ èdè Lárúbáwá sí, ṣé wọ́n fẹ́ Islamize Ṣé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìlú mùsùlùmí ni?
Ọ̀rọ̀ yẹn ti wà tipẹ́. Ó ti wà tipẹ́.
Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tèmi rò lọ́kàn pé kò ń ṣe nǹkan tó yẹ ká máa jà fún nísìn nìyẹn, torí pé kíní ti wà ń bẹ̀ tipẹ́.
Ọ̀nà tí ń sọ tipẹ́ náà pé kan yọ pé kan yọ, kì í ṣe official language wa ni.
Wọ́n dẹ̀ ti ń sọ So kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi sí ní ìsinyìí. Lóòótọ́ kì í ṣe èdè ìlú wa, kì í dẹ̀ ń ṣe nǹkan tí gbogbo wa kì í ṣe nǹkan tí gbogbo wa ń sọ.
Dẹ̀ ṣe èdè tá a fi ń bára wa sọ, tí gbogbo wa ń sọ.
Lóòótọ́ tá a bá wò ó, yẹ kí wọ́n yọ, ṣùgbọ́n torí pé ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, àfi tó bá yẹ pé àwọn tí wọ́n ń fẹ́ kí wọ́n yọ yìí o, gbà tí wọ́n sọ pé à bóyá torí ẹ̀ lọ́n ṣe fẹ́ tún owó tẹ̀.
Ń tà rò nìyẹn táwọn èèyàn kọ́kọ́ èmi gan rò ń gbà tán náà fẹ́ tún tẹ̀. Èmi rò pé nǹkan táwọn èèyàn ń sọ, wọ́n ti wá pé ah, tòótọ́ tàbá pé orílẹ̀-èdè Nàìjíríà ní secular state, ìpè nation, pé èdè Lárúbá gbàkọ́là ń sọ, gbàkọ́là gbọ́.
Kọ́ yọ kínní yìí.
Tí ó bá ṣe pé lẹ́nu bíi bóyá bíi ọdún 10, kò tí ì pọ̀dún 10 gan sìn, èèyàn kọ̀ọ̀kan Èèyàn kọ̀ọ̀kan lè máa rí pé ó ṣàrí tipátipá kan ṣàrí pé mùsùlùmí lòun, ẹ kinní kan lòun.
Tí abẹ táwọn èèyàn ń sọ. Òun kéwú.
Tá a bá sọ, èmi gan sẹ́nu ọmọ tó gbọ́ pé àbú bàbá ní ìtumọ̀ àbú. Èèyàn sì ń jẹ́ àbú mo kọ́ àbú àbú máa ń gbọ́ ẹnu ọmọ tó ó wá di pé wọ́n ṣàfẹ́ máa gbé lárugẹ àti pé wọ́n tún ṣe ń múra, wọ́n ti wá fẹ́ rí i pé báyìí ni èèyàn ṣe ń múra.
Dáadáa.
Tí ìmúra oníkálukú ló lè bó ṣe múra. Lórí ètò Ká Sálàyé, èmi gan ti lo ìjáàbù rí.
Dáadáa.
Ìyẹn wá ní pé ṣe rí ìwà tí à ń wù, ká tiẹ̀ yọ ẹ̀sìn kúrò, àbí?
Ṣé rí, ìmúra ò ní ṣe pẹ̀lú ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti feel comfortable nínú nǹkan kí nǹkan tó bá wọ̀, kọ̀ọ̀kan má wọ aṣọ bí ọmọ tí ò ní òbí nílé, tí ò lólùbáwí.
tí ò lóbi, tí ò ní Tábẹ́rẹ́ ò lókun.
Wọṣọ bí ọmọlúàbí tó jẹ́ pé tí àwọn èèyàn bá rí ẹ, àtọmọdé àti àgbà, ní ipò tó wà yẹn, respect ẹ máa wà ń bẹ̀, ìbọ̀wọ̀ pé ipò tó wà ní. Ìgbà míì gan, tó bá múra dáadáa ní ọmọ kékeré, ìbọ̀wọ̀ tó máa fún ẹ ó máa ju tàgbàlagbà míì lọ. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá feel comfortable nínú nǹkan, wọ̀, ṣùgbọ́n kì í ṣe pé ibi kò wá wọ nǹkan tó yẹ pé kò bójú mu.
Kò bójú mu.
So ìmúra kò ní í ṣe pẹ̀lẹ́sìn, ṣùgbọ́n
Pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ pé òun lọ rí gómìnà ilé ìfowópamọ́ Emefiele, ó dẹ̀ ti fi dáhùn lójú pé wọn yọ èdè Lárúbáwá kúrò ńbẹ̀.
pé kò sí ọ̀ní yọ.
Ibi tí awuyewuye ti jáde lélẹ̀.
Nǹkan tẹ́mi náà wá ń sọ nìyẹn pé nígbà tí ó ti jẹ́ pé kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, kò yẹ káwọn náà wá mú bí ẹ ń pé a ti ṣe, a ti ṣe, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún wa. Ó yẹ kán lè fi ti ìlú ṣe. Olóyìnbó ní "No man is an island." Bẹ́ẹ̀ náà làwọn Yorùbá sọ pé ẹnìkan kì í jáwádé. Kì í ṣe pé kán máa wá fòǹtẹ̀lù pé à àwa ti ṣe, a ti ṣe. Wọ́n ti ń jẹ́ ká rí bí ẹni pé Ó ní ìdí tó fi ṣe é nìyẹn. Ṣùgbọ́n tó bá jáde síta, tó wá ṣàlàyé pé kíní yìí o, báyìí kàṣà o, a lè má rí rò gan. Ṣùgbọ́n gbà tó wá ń fọwọ́ sọ̀yà, mo ti lọ rí.
Ó ti dáhùn lójú pé wọ́n yọ pẹ̀lú ipò tí bàbá yẹn wà, pẹ̀lú ipò tí bàbá yẹn wà àti ààrẹ wa àti gbogbo wọn, ó jẹ́ káwọn èèyàn máa ló jẹ́ káwọn èèyàn sọ pé wọ́n jẹ́ ẹlẹ́yàmẹ̀yà nínú ẹ̀sìn, pé wọ́n rí ẹ̀sìn táwọn ń sìn pé olódára jù.
Ó ti dáhùn lójú pé kí ni interest wọn. Wọ́n rí fín Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn tó wá fi tó wa létí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé bí pé wọ́n sọ̀rọ̀ bíi pé wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, pé wọ́n ò nífẹ̀ẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ̀sìn ló wà lọ́kàn wọn, bẹ́ẹ̀ ni.
Wọn náà gbé sọ́kàn náà gbé sójú jù. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ṣe rò dáadáa ni. Ṣùgbọ́n nǹkan tèmi fẹ́ jẹ́ kí a béèrè lọ́wọ́ ara wa, gẹ́gẹ́ bí Ọláyínká ti sọ, kíní ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́, ọ̀rọ̀ yìí ti ń jáde, kì í ṣe 20 years táwọn èèyàn ti ń pe àkíyèsí wa sí pé kán yọ èdè Lárúbá ẹ̀ kúrò ń bẹ̀.
Owó yìí,
Lẹ́yìn ọ̀rẹ́ yẹn náà yọ, tó bẹ̀rẹ̀ sí náà yọ náà, wá fi Wazobia náà pé Yorùbá, Haúsá, Ìgbò náà gbé fọ́tò gbogbo wa sínú owó yìí. Iye ò tí ì sọ yìí pé Lárúbáwá ló ní orílẹ̀-èdè Nàìjíríà.
Kò tiẹ̀ ń ṣèdè wa. A dẹ̀ kí ń kà á.
Kì í ṣèdè wa. Àdẹ̀ kì í ṣe gbà là ń kà.
Àwọn tó ń kà á gan, wọ́n máa kọ́kọ́ lọ kọ́ nípa ẹ̀.
Wọ́n máa kọ́kọ́ lọ kọ́ nípa ẹ̀.
Wọ́n gbúdọ̀ kọ́kọ́ mọ̀ nípa ẹ̀ kán tó lè kà á.
So, nígbà tí wọ́n máa kọ́ fi kínní sórí owó wa, nígbà tó máa tẹ̀, ibo làwọn tí wọ́n kù tán pera wọn ní Kìrìsìtẹ́nì tọ́jọ́ wà ní àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtẹlẹ́sìn ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ná náírà ń sìn.
Nínú ìgbìmọ̀ yẹn.
Ah, èmi àti ẹ̀ mọ̀dọ́gba lọ́jọ́ orí díẹ̀ wá, tí ò bá jù mí lọ, àjọmọ̀ dùn ni.
Bẹ́ẹ̀ni.
Àti ná náírà ń sìn, náírà ń kọ́ bọ̀, a gbọ́ orin yẹn nígbà tí mò ń dàgbà, mo gbọ́ ọ́ ní pé náírà ń kọ́ bọ̀ lógbódé mi tẹ̀wọ́n tó kọrin yẹn.
Ẹ dẹ̀ pé bàbá wa ló kọ́. Bàbá wa Ebenezer Obey.
Bàbá èwo náà? Òbí àbísàn ni. Nígbà gbàgbàgbà mi ò mọ̀ túmẹ̀. Pàtí mo dàgbà dáadáa, mo rí pé ọ á ti náwó yìí sìn ní tó túmọ̀ sí pé gbogbo èmi làwọn Awólọ́wọ̀, Nnamdi Azikiwe, Ọbásanjọ́, Gowon, kí ló ń pè é, Ahmadu Bello, Tafawa Balewa, Muhammadu náà, òun náà ti lẹ́nu púpọ̀ náà.
Ọ̀ tí lẹ́nu gbà yẹn.
Ṣùgbọ́n ètò tó yọ àtọ́bàtà Murtala Muhammed, gbogbo náà jọ wà ń bẹ̀ tọ́jọ́ mọ bí kíní àti Yar'Adua Báwo ló ṣe ṣe tán fi tẹ owó jáde tó fi di pé wọ́n á fi èdè kan sí sọ́nlẹ̀ ṣe ń gbọ́mọ̀ wọn lójú ni èdè òyìnbó lẹ́lẹ́sàn Nàìjíríà.
Bó ṣe wáyé ńgbà yẹn.
Ẹ sì mọ̀ pé Ẹ dẹ̀ sọ pé wọ́n tẹ̀ wá kọ́ lédè Haúsá, Haúsá, Ìgbò, Yorùbá.
Káwá tiẹ̀ ní òye wọn ò sí ńgbà yẹn. Nígbà tó yẹ àwọn èèyàn dẹ̀ ti ń ṣí sí Bó ṣe ṣe nínú ₦50 yẹn, kán wá kọ́ bẹ́ẹ̀.
Wọ́n tó fi Lárúbáwá sínú ₦50 náà bí ó sì bẹ́ẹ̀ ni.
Kán wá ṣe bí bó ṣe ṣe nínú ₦50 tọkọ, wọ́n kọ ₦50, wọ́n kọ wàsóbíà, wọ́n kọ àbí wọ́n kọ 50, wọ́n kọ ní Haúsá náà.
50 náírà, 50 Àṣírí yẹn kọ́ bẹ́ẹ̀.
Irú yẹn nísìn ó sì ṣe gbọ́.
Ó ṣe gbọ́.
Torí gbogbo kódà ọmọ kékeré tó bá mu àkà, ó ti mọ nǹkan tó túmọ̀ sí. Ká wá sọ pé nígbà yẹn tí wọ́n ti ẹ̀ ń kọ́ ńgbà yẹn pé àwọn bàbá wa tó ti wà láyé ìgbà yẹn, ọpọlọ wọn lè má ṣì sí.
Wọn kọ́ bí ara sí. Ìgbà yẹn wọ́n gbà yẹn, àwọn ò wà, kò sí lọ́kàn wọn pé ọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n àwọn tán fi sí i, wọ́n ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn ṣáájú láti ìbẹ̀rẹ̀.
Tàbí ìgbà tó ń dẹ̀ wá ti fi sí láti ìgbà yẹn, táwọn èèyàn dẹ̀ ti ń sọ pé ẹ̀yọ́ ẹ̀yọ́ ní ìsìn.
Tọkọ̀ tán yọ. Nígbà tó wá di pé ẹni tó wá jẹ́ tó lára tó ń fún nípò, tó ń bọ̀wọ̀ fún, tó wá di pé ẹ fọkàn yín balẹ̀, wọn ní yọ, ẹ fura.
Ó wá ń fọwọ́ sọ̀yà.
Bàbá wa Akíntóyè ó dẹ̀ kó fẹ́ rí sọ díẹ̀ ilé ìlànà fi lọ sí tiẹ̀ tó tún kàn títí tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọlọ́pàá. Mo rò pé ní pé ẹdí oúnjẹ fún ara wọn. Ṣùgbọ́n ní báyìí báyìí o, àwọn ọlọ́pàá gan ti ń jẹ̀ fún ara wọn lóòrèkóòrè ni. Ṣùgbọ́n ilé tó wá ṣẹlẹ̀, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pàṣẹ ìwádìí tó yanrantí lórí ẹ̀sùn ìwà ìfìyà àti ẹ̀tọ́ ẹni dùn ẹni tó wáyé láàárín ọlọ́pàá méjì. Irú ọlọ́pàá méjì wo ni? Ọmọọṣẹ́ àti ọ̀gá ni. Irú àwọn atọ́ irú ẹ̀yàwó tó ní ọkùnrin àti obìnrin. Ó wá dùn mí pé Yorùbá náà méjèèjì ẹ já máa nà ń bẹ̀ bọ̀.
Bàbá wa Usman Baba, àwọn ni wọ́n pàṣẹ.
Inspector General pàṣẹ.
Bẹ́ẹ̀ ni wọ́n ti pàṣẹ wípé kí wọ́n tọ́nà wò dáadáa. Nígbà tí mo ka ìtàn yẹn désàlẹ̀, arábìnrin yẹn jẹ́ kó yé wa wípé Matthew tó jẹ́ ọ̀gá òun, ó ti kẹnu sí òun dáadáa. Àwọn kìíní ìyá dẹ̀ máa ṣẹlẹ̀ láàárín ọkùnrin àtobìnrin dáadáa. Ṣe rí àwọn ọkùnrin wa, wọ́n máa ń wò pé mo nípò, mo ọ̀gá ni mí, Wọ́n máa ń fẹ́ fi ọwọ́ ọlá sábà gba obìnrin lójú, torí tó bá jẹ́ obìnrin tó bá ti ẹ̀rọ nínú rẹ̀, tó wá rẹ̀lẹ̀, tó wá lọ bá obìnrin ọkùnrin sọ̀rọ̀, tọkùnrin yẹn wá yarí, á máa fọwọ́ bojú ni. Ṣùgbọ́n àwọn ọkùnrin wá ti rí pé tí bá ti bá ẹ sọ̀rọ̀, torí pé mo ti jọ́gàá lé ẹ lórí, nǹkan tí mo bá fẹ́ ló gbúdọ̀ ṣe. Gbogbo obìnrin kọ́ lórí bákan náà. Nígbà tó bóun ṣe sọ ni wípé ó kọnu sí òun, òun dẹ̀ sọ wípé rárá, òun ò ṣe, torí pé abilékọ lòun.
Abilékọ lọ́lé ọkọ lòun wà.
Ó ní ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí ní fún òun ní wàhálà. Tíyan bá rò dáadáa ẹ̀ẹ́ tíyan nígbà tọ́rọ̀ yẹn ti ń di pé yẹn ò gbà fún, ó ń di pé ó ń kanra mọ́.
Ó tó wá ń sọ pé olùfẹ́ òun ni àwọn jọ ń dọ̀rẹ́.
Ṣẹ́rí, tá a bá wò dáadáa, tá a bá fojú ṣùnùkùn wò, á rí pé kínní yìí ò tọ́ ni. Kò ń ṣe nǹkan tó mú, nítorí pé ó ti kẹnu sí i, ó ti rí i pé kò gbà. Ọkùnrin mi àmà sọ wípé mi bóbìnrin sọ̀rọ̀ rí.
Tí a bá ṣe kinní kan máa dẹ̀ ń kọ̀rọ̀ mi ìbóbìnrin sọ̀rọ̀ kó má gbà Àbí obìnrin ò sọ fún mi pé òun ò ṣe rí.
Kó má gbà fún mi. Kóun ò ṣe, ó lè já àwọn tó ti wà lábẹ́ ẹ̀.
Tàbí obìnrin èmi àti sọ pé òun ló máa sọ fún obìnrin pé
òun ò ṣe mọ́. Tàbí mo mọ àwọn míì, àwọn ọ̀gá mi tó yẹ pé ọmọ abẹ́ wọn tó bá ti bá ṣe tó ti sú wọn, wọn á fún níwèé máa lọ lé, má bàa mi ṣiṣẹ́ mọ́.
Wọn àlọ́tọ̀ lórí eléyìí Torí ìjọba àpapọ̀ ló jọ gbà wọ́n pọ̀.
Kò nẹ́tọ̀ọ́ lórí eléyìí. Ìyẹn náà ló ṣe wá fi ìyà jẹ. Kò nẹ́tọ̀ọ́ gan láti fìyà jẹ.
Kò lẹ́tọ̀ọ́ láti
Ìdí nìyẹn tí bàbá wa fi sọ wípé ó yá, ẹ lọ tanná wò ó.
Wọ́n tanná wò ó.
Ẹ gbá kíní, mi ò gbá kíní, kò dìjà náà.
Kò dìjà,
Kò dìjà, ṣùgbọ́n lójú tèmi, bí ìgbà tó fẹ́ fi ọwọ́ ọlá gbá lójú ni.
Iye kó dàbí ó fi
Èyí tó wá ń sọ wípé olólùfẹ́ mi ni, ṣé láwọn èèyàn ti gbàgbọ́ pé tí ọkùnrin àtobìnrin bá ń jà. Mo ti lọ sí police station rí, man yẹn àti woman yẹn, ó tajà, òun tajà àti òun rajà ni. Man yẹn ń ta, ó máa ń ra bíà lọ́wọ́ woman yẹn. Nígbà tọ́rọ̀ dìjà, kò expect pé woman yẹn máa gbé bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó fẹ́ pa woman yẹn lẹ́nu mọ́, ó ní woman friend mi ni. Àwọn ọlọ́pàá bá à yanjú ẹ̀ mọ́, ẹ lọ yanjú ẹ̀ lé.
Kò rí bẹ́ẹ̀, kò yẹ kọ́lọ́pàá sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n inú mi wá dùn, woman yẹn wá ní ẹ̀hẹ́ tó bá wá
Tó bá jẹ́ olólùfẹ́ òun ni.
Ṣé wọ́n ló dá mi lóko? So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a nídìí àwọn tó nígbòjú tó máa sọ pé ẹ̀hẹ́, tó bá wà tẹ̀jọ́ ẹ bẹ́ẹ̀ nǹkan.
Àti pàápàá ọlọ́pàá kò yẹ kán sọ bẹ́ẹ̀. Ẹ̀yà ẹ̀ ṣùgbọ́n wà lówó òfin máyì máa ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá à ń pe àmọ̀dí tí wọ́n ṣe fẹ́ wá máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe pé ìyàwó gan lè, ọkọ lè fipá báyàwó lò pọ̀.
Dáadáa.
Ìyàwó ilé ẹ̀ ní o.
Nílùú wa ń bí wọn rí o.
Tádà pé lẹ́jọ́, ṣùgbọ́n tó bá dé ọgbà ọlọ́pàá tiwa, gọ́ ọlọ́pàá tiwa máa sọ pé ṣèbó sanwó orí ẹ̀.
Kódà even làwọn aráalé gan á sọ pé nǹkan tó ṣe ò dáa. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a máa ní pé ṣèbó sanwó orí ẹ̀, ó ṣe lè. Ní báyìí o, Usman Baba tó jẹ́ ọ̀gá ọlọ́pàá yanyan yẹn, àlèpọ̀n Balógun, àgbọ̀n àlèpọ̀n Balógun náà, wọ́n ti pàṣẹ fún kọmíṣánná àti ìpínlẹ̀ Ọ̀ṣun, kọmíṣánná tuntun Ọlọ́kọ̀dé ti kúrò ńbẹ̀, Ọlálẹ́yẹ Falẹ́yẹ, wọ́n ti ní pé kó tanná wo ọ̀rọ̀ yìí dáadáa, ohun tó ṣẹlẹ̀ láàrin Inspector Bámidélé Ọlọ́runṣògo pẹ̀lú DCO Ajayi Matthew ní ìlú Òde Òmù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní kan tanná wò dáadáa ní tó wà ń bẹ̀. Ṣùgbọ́n gbà tá a fi ọ̀rọ̀ wá Múyìwá lẹ́nu wò pé kí lè rí sọ sí nǹkan tó ń ṣẹlẹ̀, ó ní ìwádìí ń tẹ̀síwájú. Tí a bá gbọ́ èsì, àwọn Àwọn tá a fẹ́, ṣùgbọ́n ọlọ́pàá afẹ́mọ́ tó ṣẹlẹ̀.
A kàn sí yín.
Ẹ̀yin ajá fún ẹ̀tọ́ obìnrin, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa rí dájú pé ìyà tó tọ́, ìwádìí tó tọ́ tó ṣe ń tí wọ́n bọ̀rọ̀ èdè, ẹ jẹ́ ká jẹ́ kí aráàlú mọ̀, torí tẹ́ bá wo fọ́nrán tán fi hàn, kò sí àní-àní ń bẹ̀. Mò ń wò pé ṣé obìnrin yóò lọ́kọ lé ni? Tó bá jọ tẹ̀ lọ́kọ, tí ọkọ bá rí bọ́n ṣe ṣèyàwó ẹ̀, tí ọkùnrin yẹn bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, mọ́ bínú mọ́ lọ́kọ ẹ̀, tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kí ọ̀rọ̀ tó jáde, bóyá kí yẹn gan kan lọ fọlọ́pàá mú ọlọ́pàá.
Ṣé inú ẹ lè dùn sí? Ọlọ́run.
Ìyẹn tó bá ṣe ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ ti wò gbọ́, tẹ́ ti wò wá, tẹ́ sì ti gbọ́ wa, kí ni ojú wòye sí nǹkan tí àpẹ̀kẹ́lù, pàápàá jùlọ ìkíní lórí ọ̀rọ̀ owó náírà, ìkejì lórí ọ̀rọ̀ tí à ń fìyà jẹni tó wáyé láàrin Àjàyí àti Bámidélé Ọlọ́runṣògo tán jẹ́ ọlọ́pàá? Kí ni ojú wòye yẹn? Táwọn INEC, ẹjẹ́ fìyẹn sẹ́nu, ẹ̀kàrà àdùnkẹ́ni, contract to contract náà ni. Iṣẹ́ àgbà àti àkànṣe ọlọ́kan òjọ̀kan nìyẹn. Ìyẹn níbẹ̀. Kẹ́tọ́ wá wo ti bàbá wa Professor Banji Akíntóyè kan tí wọ́n sọ, ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ṣé tòótọ́ ni tó bá di December, orílẹ̀-èdè Yorùbá yóò kúrò lórílẹ̀-èdè Nàìjíríà?
Yóò kúrò, yóò yà kúrò. Tó bá máa di January 1st, ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023, àti di Yorùbá Nation. Ṣé bẹ́ẹ̀ náà ni? Ẹ kàn sí wa, ẹ fi ọ̀rọ̀ yín ṣọwọ́ sórí ẹ̀rọ alátagbà wa lórí YouTube, Kaftan TV, #KáṢàlàyé, Kaftan TV Yorùbá, #KáṢàlàyé, ẹ fi ṣọwọ́ síbẹ̀. Ẹ lè bẹ́ẹ̀ mi náà sọ̀rọ̀, ẹ lè bọ́lá yín ká sọ̀rọ̀. Ẹ lọ sórí Facebook wa, kẹ́ bá wa sọ̀rọ̀ ńbẹ̀. Èmi tẹ̀ nífẹ̀ẹ́ sí gbogbo ẹ̀yin tẹ̀ ń like mi. Wọ́n bá ṣe wá ń like mi, ẹ dákun torí ọlẹ́mọ̀ bínú tí n bá tí ì dá yín lò, torí báwo kí ní ìgbà màá ìwà ní ah kí ló dé wà lé tẹ́lẹ̀ ẹ̀hẹ̀n, pàápàá jùlọ lórí Facebook. Ẹ wọ́n bínú bó ṣe gbà lọ́wọ́ ta wà yìí ni mo fi gbogbo gbà lọ bẹ̀, ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan tí n bá ń lọ, mo máa appreciate gbogbo yín. Ẹ jẹ́ ká nílẹ̀ agbára tá a bá padà dé, Ká Sálàyé wọn ṣe ń tẹ̀síwájú. Àwa sọ nọ́mbà tẹ́ tún lè fi ṣọwọ́ sí nígbà tá a bá padà wọlé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. Èmi àti Adéjọkẹ́ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ jáde, á tún máa rọ̀rọ̀ sọ. A ní abala tí a wà yìí, a fẹ́ pẹ̀kẹ́ lu àwọn nǹkan kan. Wọ́n lójú ń rọ̀ lẹ́kọ̀ọ́, mò ń sá lọ Ìbàdàn. Níbo la ti
Níbo lọ́wọ́ èjì òde?
Níbo lọ́wọ́ èjì òde?
Ẹ ṣùgbọ́n lójú àkókò tó máa rí bẹ́ẹ̀.
Ah, ó dáa. Wọ́n lójò ń rọ̀ lẹ́kọ̀ọ́, òun sá lọ Ìbàdàn, gbawó lójú onírọ̀ níbẹ̀ náà. Ohun tá a fẹ́ béèrè lọ́wọ́ àwọn aráalé, tá a fẹ́ gbé yẹ̀wò láàrin ara wa náà ni wípé ṣé ìwà àgbèrè nínú ìgbéyàwó, ṣé ó tó nǹkan tí ó yẹ kí obìnrin kó kó jáde? Ṣó tó nǹkan tó yẹ kí a sọ pé ó dáa, àṣe mọ́, ẹ máa lọ?
Àṣìgbéyàwó Máa lọ oníkálukú.
Ṣé ohun tó tó láti ṣe ni ẹ Adéjọkẹ́, nígbà tó bá sọ pé òjò ń rọ̀ níbí báyìí o, èmi ò lè dúró ń bí o, mo ń lọ lóyìnbó o.
Kò dẹrùn.
Níbo ni ò ti sí?
Ah! Tó ẹ̀yin ará ilé, ṣe rí ọ̀rọ̀ yìí, ó tó ó dàbí ọwọ́ ìkíní kan só sí ni lẹ́nu, ó buyọ̀ Wọ́n tún ní pé tó bá tún tàkókò kan àti tá a bá débi bíríìjì, tá a bá dé tí odò, gádà wà ń bẹ, kò sí ń bẹ o.
ó buyọ̀ sí i. Àmọ́ bá ṣe máa kọjá.
Sọ́dí kejì. Ẹ jẹ́ kí n fi eléyìí wọlé gẹ́gẹ́ bí ìfárà tí mo gbọ́ lẹ́nu ọ̀kan lára àwọn agbẹjọ́rò nípa divorce àbí nǹkan kan, àwọn tó fẹ́ túká nùgbéyàwó. Bàbá yìí sọ, ó ní pé ọmọbìnrin yìí ó níṣẹ́ gidi lọ́wọ́ dáadáa. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí, ó dàbí pé ọkọ sọ di ATM, ọkọ iṣẹ́ ọkọ ò fi bẹ́ẹ̀ múlẹ̀ dáadáa.
lọ déédéé
Ṣùgbọ́n bóyá torí tọmọbìnrin fi fẹ́ òun ni pé ó ń wọ́kọ àbáwálé ayé, ó yẹ ká lọ́kọ, tó bá lọ́kọ kò ní adé orí, kò jókòó, kò bímọ, kò wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọmọbìnrin tó ṣáà máa rí pé ah, kí lè nǹkan tá a tiẹ̀ gbé ṣe látijọ́ yìí, ó kọ́lá pé ọmọbìnrin kan ń ṣiṣẹ́ ṣáá ni.
eléyìí ò máa ní kan ṣe mọ́.
Ọmọ kan la bí kalẹ̀, lẹ́yìn tó ti bímọ kan kan tó bí ọmọ kan yẹn náà, Ọlọ́run lọ́kàn náà máa bímọ fúnra wọn. Wọn kò ń lù ó, kò ń lù, ṣùgbọ́n ṣáà máa ń kẹ́, ó máa ń gẹ̀ ẹ́. Ṣùgbọ́n gbogbo tó máa ṣe náà kí ni gbogbo tá à ń gbà daddy wa pé ká tẹ̀ wá kankan, bó jẹ́ quarter plot, ilẹ̀ plot kankan pín sí mẹ́rin, ká mú ẹyọ kan bẹ́ẹ̀, torí obìnrin ló ń sanwó ilé, ló ń ṣe gbogbo ẹ̀. Ká tó wí ká tó fọ̀, ọkọ ṣáà sọ di ìjà. Yẹ pé ìgbà míì máa fi ọ̀rọ̀ lọ èèyàn míì tó yẹ pọ̀ ló máa fún yín làákàyè. Ìbéèrè tẹ̀lé kọ́ béèrè ni pé ṣé ọkọ yín kò ní ìyàwó míì?
ìyàwó Mi.
Àwọn oníláìláì kò níyàwó mi.
Tòró gbàgbọ́.
Wọn à dẹ̀ ní girlfriend. Ah, wọn à ní girlfriend, ah no.
Kì í yàlè.
Wọn ní ọ̀rẹ́ kìíní, wọn ní. Nígbà tó máa ṣáàṣì wá ní, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ pè wọ́n ní òru gànjọ́ tàbálẹ́ tàbí ní kùtùkùtù, kẹ́ gbé kalẹ̀ bó ṣe kẹ́ gbé kalẹ̀.
Kẹ́ bá wọn sọ.
Nígbà tó wọ́n bá ẹ lọ́ọ̀yà yìí, nígbà tó ń ṣe tán títí tí kò tọmọbìnrin yìí ṣe tí kò rọ́nà àbáyọ, ọmọbìnrin náà bá kó rẹ̀ ńlẹ̀, ó pààrọ̀ PIN Gbogbo nǹkan bẹ́ẹ̀.
ATM.
Ìjà ṣáà sọ lẹ́yìn ó wá ní pé ibi tí ọ̀rọ̀ pé kò rówó gbà bí nǹkan kan mọ́ ṣá ni ọkọ ti sọ̀rọ̀ nínú bínú jáde pé àárọ̀ jíjẹ́ ẹ̀kọ́ ọ̀gbun ẹ òwe tún pọ́n kéré.
síta. Ọ̀,
Ṣé o rò pọ́n nífẹ̀ẹ́ láti fẹ́ tẹ́lẹ̀ ni?
Ọlọ́run.
Wàá lọ wo kinní kan kinní kan bóyá sọ̀rọ̀ ẹ ṣe kódà pé bóyá rọ̀ bínú ló fi tó kọ́kọ́ gbà sí nìyẹn. Àfìgbà tó kàn dì kò ń Já kúnra kókó wọlé, ó ṣáà lọ rí àwọn nǹkan kan tó ti fìdí ẹ̀ múlẹ̀ pé Ọkùnrin níyàwó tó lọ́mọ, tí ó dẹ̀ sọ nǹkan kan fún un.
Ó ti níyàwó. Ó ná mọ́.
Lẹ́yìn tán fẹ́ra wọn ló dẹ̀ fẹ́ ẹni tí ẹ náà bímọ. Gbogbo àtó fi ń sọ pé ẹ kò ti ta kókó ọmọ, kò ti ṣe kínní, ẹ̀hún ò tí ì níṣẹ́ gidi lọ́wọ́, nǹkan kan bẹ́ẹ̀, ìwọ nìkan ló ń ṣe tibí ti bímọ. Owó tó ń gbà ń bí ló fi ń tọ́jú
ilé lọ́hùn-ún.
Ṣé tá a bá ní kọ́ ọmọbìnrin tó bá kúrò nílé, ṣó jẹ̀bi?
Irú yẹn ò jẹ̀bi.
Ìyẹn kínní. Ìkejì tó dà bẹ́ẹ̀, ajá máa nà díẹ̀.
Ó yá, mò ń gbọ́.
Lọ́yà ńgbà tí bàbá yẹn sọ fún mi, mo kàn wọ́n pé ah, ilé ayé ìṣá. Tábà tí wọ́n wò ó lórí ọ̀rọ̀ pé ọkọ ń ṣàgbèrè, ọkùnrin míì wà ní èèyàn gidi ni. Torí tá a bá ní ká wò ó, ẹ̀yin olóṣèlú, gbogbo yín tẹ̀ ń wò wá pátápátápátá, tá a bá kó gbogbo yín ká, àti olóṣèlú ni àti MD báǹkì ni, gbogbo, pàápàá jùlọ tọkùnrin bá ti rí, ẹ jẹ́ ká mú lórí ọkùnrin tó bá ti rí change jájẹ. Irú èmi ní kọkùnrin má lóko mi ní kó má lówó lọ́wọ́. Ah, wọ́n ti gbádùn kọkọ mi máa tọ́jú mi, kó lówó gidi ni. Tó tọkùnrin bá lówó, akanra nulẹ̀. Gbogbo yín pátápátá lẹ́ni obìnrin. Ẹlòmíì ò tiẹ̀ lẹ́yọ̀ kan, ó ní méjì, ó ní mẹ́ta. Ó dẹ̀ ń tọ́jú. Ó tọ́jú ilé.
Adéjọkẹ́ ló sọ bẹ́ẹ̀. Adéjọkẹ́ ló sọ bẹ́ẹ̀. Mò ń gbọ́.
Ó dẹ̀ ń tọ́jú ilé. Tó irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á gbẹ̀ náà máa gbé òwe Yorùbá bọ̀. Wọ́n á tún fi orin bàbá wa kún. Àwọn ọkùnrin lè láyà mẹ́fà, obìnrin ọkùnrin kan ṣoṣo lọ́lọ́.
kò
Tí wọ́n ṣe record mi níta tàbí màá tà, ẹ farabalẹ̀. Tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ ló ń wáyé, ẹ̀yin agbójú ni wàá bójútó ọmọ ẹ̀.
Ẹ ṣeun. Ṣe rí irú tí obìnrin ta kọ́kọ́ sọ yẹn, nínú ìbínú ló fi sọ lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n nígbà tó sọ nínú ìbínú, òun náà wá fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni kìíní ìṣẹ̀lẹ̀. Irú yẹn, ta bá ní kó kọ ọkùnrin yẹn, kò burú jù, nítorí pé ọkùnrin yẹn fẹ́ jẹ́rùn ni, ẹ̀tàn dẹ̀ ló fi ń bá a lò.
Ẹ̀tàn ló fi ń bá
Ṣe rí àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n kàn fẹ́ fọkọ, wọ́n kàn fẹ́ bímọ ni, kì í ṣe pé wọ́n fẹ́ fọkọ. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, wọ́n ní rí tọkùnrin rò. Ṣùgbọ́n irú àwọn tí Adéjọkẹ́ wá sọ tó fi ń bá yín wí, torí mo mọ̀ pé bó ṣe sọ yẹn, àwọn kan á ti máa ní èmi ò ní o, torọ́ wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ mi.
Máa ń wọ́n.
Wọ́n á ní kí ló obìnrin yìí sọ, kí ni wọ́n máa yìí sọ yìí, èmi ò ní o.
Ara wọn ò ní.
Ẹ̀rí ọkàn á máa jẹ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí àwọn tó bá ń ní, ṣé rí kínní yìí ní ìlú ilẹ̀ Áfíríkà tàwa yìí, àwa aláwọ̀ dúdú yìí, kò fi bẹ́ẹ̀ favour àwa obìnrin. Ló fi jẹ́ pé àwọn bàbá wa òbí náà fi kọrin yẹn pé obìnrin ọkùnrin lè láya mẹ́fà, kò burú.
Kó tún lálẹ́ tí ò tiẹ̀ ló ń kà.
Ẹ ṣe Ẹ wo nínú Bíbélì gan, àwọn obìnrin mélòó ló fẹ́ aya méjì?
Solomon.
Ṣùgbọ́n Solomoni fẹ́yàwó, ó tún ní àlè lóríṣiríṣi.
Lóríṣiríṣi.
Tó wọ́n tó dẹ̀ ti wà, tó tún ti wà nínú Bíbélì náà.
Tó tún wà nù Kùránì.
Ó ti fi ààyè gba àwọn ọkùnrin.
Ṣé ó tẹ̀ wà nù Kùránì? Kò sínú Kùránì o.
Ó wà nínú Kùránì ni ó ṣe sọ pé, ló ṣe sọ pé o lè fẹ́ aya méjì tó o bá ti lè ṣe déédéé.
Ah, kò ní tó túmọ̀ sí pé kò sínú Kùránì.
Ó wà ń bẹ̀.
Ah, ah. Ńgbà tí ó ní tó bá ti déédéé tó fi sí yẹn, ah, ta ló lè ṣe déédéé?
Ẹ àwọn èèyàn wa ò wá rí ọ̀n tú débẹ̀ yẹn. Wọ́n á sọ fún ẹ pé mùsùlùmí ni mí, mẹ́rin bí Kùránì sọ, àbí?
Nígbà tí Muhammad sọ fún mi pé ìyàwó mélòó gan Muhammad gan fẹ́.
Tó o bá lè ṣe déédéé náà, nǹkan táwa ń sọ nísìn ni wípé ọkùnrin tó ní àlè níta, mo mọ àwọn ọkùnrin míì tó máa sọ wípé bí n bá ti wọlé, mo wọlé, mi ì wọlé, tí aago 8 bá ti lù, bóyá ó dọ̀pọ̀ mú mi síta ni mi ṣe tí ì wọlé láago 8, ó gbọ́dọ̀ pé fóònù mi mọ́ kódà.
Àwọn ènìyàn ń pè ní
Ó gbọ́dọ̀ ní emergency kó text mi. Mo mọ àwọn ọkùnrin tó yẹ pé Bẹ́ẹ̀ ni.
wọ́n á tó wọlé, wọ́n ti delete gbogbo message gbogbo.
Mo mọ àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n á gbé fóònù fún ìyàwó wọn ọjọ́ méjì mẹ́ta, wọ́n á máa lo súnmọ́ fóònù, wọ́n á fi fóònù lẹ́ẹ̀lé. Wọ́n ti sọ fún àwọn pàṣẹ́pàrọ̀ níta pé má pè ó lásìkò tó wà yìí.
Má pè,
Irú obìnrin yẹn á máa sọ pé ọkọ mi ò ná lè ní. Kí la wá ń sọ ni wípé irú àwọn yẹn ti páyà tó.
Wọ́n pa yàtọ̀, mo sá fún ẹ tó.
Nítorí pé àwọ̀ wa dúdú ni, ilẹ̀ wa dúdú ni, ọmọ Yorùbá ni wá, ilẹ̀ adúláwọ̀ la wà. Ó ti fi àyè gba àwọn ọkùnrin wípé ṣé bó o bá ṣe fẹ́ níta. Ṣùgbọ́n èyí tó burú jù ni wípé tó bá ti ń gbé wálé tàbí tó ti ń ṣe àfihàn, ó ti ń threaten life obìnrin yẹn nìyẹn. Ọkùnrin tó bá ní àlè níta tó gbé wá sílé,
Tẹ́lẹ̀ tí wọ́n ń sùn sórí bẹ́ẹ̀dì wọn.
Tàbí tí ìyàwó Adéjọkẹ́.
tó tún na Alẹ́ ní tẹ́ máa tún na ìyàwó lé.
Mo ní àwọn kan sẹ́ Tí ìyàwó bá ti lọ, bóyá mùsùlùmí ni wọ́n, prayer táwọn mùsùlùmí máa ń ṣe, tajud, Á gbé wálé lálẹ́ ìdájí, obìnrin yẹn á kú ò.
Tajud. Obìnrin yẹn gan láì lójú tì ní.
Irú ọkùnrin yẹn, ikú pa ni èèyàn ni, nítorí pé nígbà tó bá dùn mọ́, ṣebí nǹkan tó bá sọ fún ni.
Ìyàwó tó wálé gan, àlè gan tó wálé. Ó wálé kò rí pé ó níyàwó sílé.
Ẹ àrònú bá kan náà, Adéjọkẹ́, ọkùnrin yẹn gangan ni ò nífẹ̀ẹ́ lé ẹ̀, nítorí pé bó ní gbá bá ṣe pé gbá ẹ̀ lọ́ máa bá ẹ pé tó bá wọnú ilé tó ní intention burúkú, tó mú àwọ̀tẹ́lẹ̀, tó mú kinní, àbí tó da nǹkan kan sílẹ̀.
Ilé.
Èyí tó lọ bí àdúrà lóòótọ́, àdúrà ló gbà.
Àdúrà ni o.
Ṣùgbọ́n
Àwọn Ọlọ́run jẹ́ kọ́wọ́ tẹ̀.
kíyàn tún fi ẹlẹ́dẹ̀ẹ́ kó fi ṣọ́lé. Nígbà tó bá wá lọ tó padà dé, ṣé bínú ilé ẹ̀ níbẹ̀ ló yẹ kó ti relax jù, tí nǹkan tún ti dà tó ti bá ń bẹ̀ nǹkan. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tóbìnrin yẹn bá mọ̀, kó fi ilẹ̀ kó máa lọ. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọkùnrin tó yẹ pé ó páyà ìyàwó ẹ̀ ní gbogbo bí ọmọkùnrin kan, mo pàdé wọn alẹ́ ni, mò ń bọ̀ láti ibì kan, bá rí wọn tó park for over one hour, ń bá lọ dúró sí báńkólì ilé wa, bẹ́ẹ̀ lẹ̀rù ń bà mí. Nígbà tó díjọ́ kejì, mo wà first láti lọ bá wọn pé kí ló dé tẹ park sí? Ah, mo ti fẹ́ wọ géètì ni, mo dẹ̀ bá girlfriend mi sọ̀rọ̀ torí a lè sọ̀rọ̀ mọ́ tí n bá wọlé. Irú yẹn ti páyà ìyàwó tó. Ọkùnrin tó bá dẹ̀ ń yàn tó ṣe, òun ló ní bùkátà ẹ̀ o, Adéjọkẹ́.
Lónìí.
Òun ni gbọ́mọ wá kí ni, owó ló fi ń ná ni.
Ọkùnrin ìwọ ló náwó fóbìnrin wọn sí ọjọ́ lójú
Ẹ ṣe ibẹ̀ yẹn mo tún wá ń lọ.
Lójú àtọ.
Ṣé ní àwa obìnrin?
Ọkàn tẹ bàjẹ́.
Ah.
Ẹ wo.
Adéjọkẹ́.
Sísìn ẹ̀rọ náà ta sísìn sìn. Bóyá ₦50.
₦100.
Kò tó Kò lè lọ́bẹ̀ kó ra sísìn ₦50 dání pé ẹ bá mi fún àbúrò ẹ̀ tó wà nílé.
Kò sí ₦150 Adéjọkẹ́. Mo ní ẹnìkan, mo rí ẹnìkan, wọ́n gbé lọ sí, ó náà gbé òun lọ sí ilé tó ti ń gbafẹ́, wọ́n mú ẹlẹ́rìí dòdò. Ọkùnrin yẹn wá béèrè pọ̀nmọ́ aláta tán yí láta, ó wá ní ẹ fún mi ń pọ̀nmọ́. Wọ́n fọkùnrin ń pọ̀nmọ́. Màmá akílẹ̀ yín wá fẹ́? "Ah, ẹ fún mi lẹ́ja, ẹja tẹ́ fi àlùbọ́sà sí, tẹ́ fata sí." Bàbá yẹn ń wò pé wọ́ ló sanwó ẹ̀.
Ìwọ ló máa sanwó nǹkan ẹ̀.
Ó ṣe jẹ́ tán tí àwọn èlò lówó pọ̀nmọ́ mi gbà.
Ẹgbowó ẹ. Ọ̀dà náà.
Àwọn obìnrin tá à ń wò pé ọkùnrin yíyàn àlè, a sì ń bọ̀ lórí topic yẹn níjọ́ mi.
Bẹ́ẹ̀ náà ni.
Àwọn obìnrin tá à ń wò pé yíyàn àlè ló lè ràn wá lọ́wọ́, mélòó gan làwọn gan tí ì ràn wá lọ́wọ́?
Wọ́n tí ì ràn wọ́n lọ́wọ́.
Ṣùgbọ́n ohun tá à ń sọ lẹ́ni ni pé má jẹ́ kí ẹ ọkọ mi yàn àlè ó ṣe gbá wọ́, òtútù mú lẹ́kọ̀ọ́, mú ní ó mú ní gbogbo ni.
Ooru mú níbi gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Ibi gbogbo lóru ti mú.
Wàá wá sọ pé ẹ torí pé ọkọ mi ó yàn àlè, ó fẹ́ kọ̀ sílẹ̀. Tó bá ti ṣojúṣe ẹ̀, tí ò dẹ̀ gbé ẹrun ẹ nímú, tó páyà ẹ, tó fi ilẹ̀, òun ló ní wàhálà ẹ̀.
Tó bá lè sọ pé òun fẹ́ fẹ́ wọlé, Ọlọ́run ṣe lálùbáríkà.
Tó bá tóun fẹ́ fẹ́ wọlé, òun ní ò ra pampas, àbí?
Ìwọ kọ́.
Òun ló máa ra diapers, ìwọ́kọ́. Òun ẹlòmíì ò kì í tọ́jú ilé lóòótọ́, ẹlòmíì ìṣòwò school, ṣùgbọ́n òun ló ní wàhálà yẹn. Èyí tí wọ́n bá bí ní tiẹ̀ ló máa wọ yàrá ẹ̀. Àdúrà tí wọ́n máa gbà ní pé Ọlọ́run jọ̀ọ́, gbé mi lọ́wọ́ sókè, kọ́ di irú kọ́ di gbà, nítorí pé àwọn ọmọ yẹn lọ́jọ́ ọ̀la tiẹ̀. Ṣùgbọ́n ọkọ mi yàn lè ó ṣe gbá, ó wá kó kúrò ibi tó ti kó kúrò yẹn, ó mọ ohun tó ń lọ face níbi tó so nítorí ẹ̀ kò tó torí, ṣùgbọ́n àwọn kan wà tó tó torí.
Bẹ́ẹ̀ni, a ti sọ tán tó tó torí, àti tó tó torí.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin ará ilé, ẹ̀ mọ̀ mú ti yín bẹ̀ ẹni pé àti àṣàrán fún àṣàrán kó ní kálukú mọ̀ ṣá tiẹ̀. Àtẹ̀yìn tẹ̀ ń jẹ́ bàbá lè kan ná, àtẹ̀yìn tẹ̀ mọ́ bàbá lójú pé wọ́n bẹ́ẹ̀ wí, àtẹ̀yìn sọ pé ṣe gbọ́ nǹkan tó sọ pé kí n tẹ̀síwájú, mo ṣáà tún lè ṣe ó wà lára gbogbo yín títí ọjọ́ mìíràn tá a bá tún pàdé lórí ètò Ká Sálàyé. Èmi pẹ̀lú kejì mi ní ẹ wò ó, ìgboro dùn ní weekend yìí, à sì wọn fọkọ, à fọmọ fọkọ, aṣọjọ́ bí, aṣòkú àgbà. Ọlọ́run Elédùmarè á bò wá láṣìírí títí ọjọ́ mìíràn tá a tó wà pàdé lórí ètò Ká Ṣàlàyé. Ire o.
Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.